Pé Jésù ṣe o. Wo Jésù aláàánú mi ò mà ṣe. Ẹ ká gbé Ọlọ́run ga, ẹ ká yìn pé ẹni máa Ísírẹ́lì ò ṣe. Wọ́n tó pọ̀ ní pàtàgbára. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé wa sẹ́. Èyí tá à ń rí gbà lójoojúmọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ọba tó jẹ́ agbára fún wa. Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi, a yìn ọ́. Let's lift our voice and give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Ó ló jẹ́ agbára fún mi. Ó ló jẹ́ ibi ìsádi fún mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì a yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì a gbé ọ ga fún àánú ńlá. Ẹni mọ́ Ísírẹ́lì a gbé ọ ga fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún ọwọ́ agbára ńlá lórí ayé wa. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Pé Jésù a yìn ọ́. Pé Jésù a gbé ọ ga. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ ibi ìsádi wa. Kó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó gbà wá lọ́wọ́ ẹkún. Èyí tó gbà wá lọ́wọ́ òṣì. Ẹ ká yìn fún iṣẹ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Olùgbàlà ṣeun. Let's lift our voice and just begin to bless him. Let's appreciate him. Let's give that honor to him. That glory to the King. That glory to our God. That glory to our Savior. Just praise the name of our King. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú ńlá o. Àánú tó fi kó ayé wa yọ. Àánú tó fi gbà á lọ́wọ́ ìyà. Èyí tó fi gbà á lọ́wọ́ ẹkún. Èyí tó sì fi gbà á lọ́wọ́ òṣì. Ẹ ká gbé Ọlọ́run ga. Mo fẹ́ ká yìn ín. Ibi ìsádi wa, ibi agbára wa, ibi ààbò wa. Ọlọ́run ńlá, ìwọ tó pọ̀ nípa àtàgbára, ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ń ṣe ìwọ? Ta ló yẹ ká gbéga bí kò ń ṣe ìwọ? Ta ló yẹ ká gbéga bí kò ń ṣe ìwọ? Ìwọ ló ní gbogbo ọpẹ́ mi. Ọpẹ́ mi ló tọ́ sí ọ. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Lord Jesus. Ó ṣe ní gbogbo ọ̀nà mi. Ó ṣe lórí ayé mi. Lórí ilé mi ó máa ṣe. Wọ́n tó gbà mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀. Ọlọ́run máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì àfọpẹ́ fún ọ. Ọlọ́run tó ní gbogbo ògo lọ́wọ́. Ọlọ́run tó ní gbogbo ìyìn. Wọ́n tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí. Àsùnkún. Ọba tí ò já banújẹ́. Ọba tó ṣohun rere fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olùgbàlà ó ṣe. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Ẹ ká dúpẹ́, ọpẹ́ ló ní ká fi wá o. Ìyìn ló ní ká fi wá. So jẹ́ ká dá gbogbo ògo yẹn fún Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ ga. Olúwa ṣeun. Ọlọ́run á fi ìyìn fún ọ. Olúwa ṣeun. Ọlọ́run á fi ògo fún ọ. Olúwa ṣeun. Ó tó mú ìbànújẹ́ ayé mi kúrò. Ó tó sọ mí daláyọ̀. Ó tó gbà mí. Ó tó ràn mí lọ́wọ́. Ó tó dojú ìgbàgbọ́ tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé kábíyèsí o ṣé. Kábíyèsí, gbogbo agbára yẹ ọ́. Gbogbo ìyìn yẹ ọ́. Gbogbo ògo yẹ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé.
Ọpẹ́ yẹ ọ́. Thank him, exalt him, magnify the Lord. Ẹ ká dúpẹ́ oore yìí, oore tó ṣe fún wa. Jésù ṣe. Ẹni máa ń Ísírẹ́lì ó ṣe o. Ọlọ́run á gbé ọ ga fún oore ọ̀fẹ́. Thank him, exalt the King. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe nínú ọ̀nà mi. Ọba tí ò jẹ́ kí ó rí bí ayé ṣe rò ó. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe fún mi o. Ọlọ́run, mo mọ rírì ẹ o. Wọ́n tó òjòjú ó tì mí. Wọ́n tó jẹ́ káyé yọ̀ wá. Ẹ dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ò fẹ́ ká dákẹ́ oore. Ọlọ́run fẹ́ ká ní gbogbo ọ̀nà ká ń fi ẹ̀mí ìhónú oore hàn sí òun. Tí ò bá rí bẹ́ẹ̀, kò ní sọ pé ẹ fi ọpẹ́ fún Olúwa.
God don't want us to be silent. He wants us to express our thanksgiving to Him at all times.
Ọlọ́run fẹ́ ká dúpẹ́ oore yìí ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ló fẹ́ ká dúpẹ́. Ó fẹ́ ká
To express at all times.
Ó fẹ́ ká dúpẹ́ oore. Ọlọ́run fẹ́ ká fẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. So mo fẹ́ kó tó wá fi ọpẹ́ yẹn fún Ọlọ́run ní ẹ̀kan sí i. Fún oore tí Ọlọ́run ṣe yìí o. Ọlọ́run tí kò síbi tí ò ti ṣe. Kò sí ẹni tí ò sì ṣe fún. Èèyàn ní kó ronú jinlẹ̀ dáadáa. Think about it. Ẹ rò dáadáa. Ẹ rí i pé Ọlọ́run ti ṣe. He has been good to us. The Bible told us, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé in Psalm 138, 138, "I will praise thee with all my heart before the gods. I will sing praise unto thee." Màá yìn ọ́ níwájú àwọn ọlọ́run kéékèèké. Níwájú rẹ̀ màá yìn ọ́. Fẹ́ kó dúpẹ́ fún Ọlọ́run yìí. Fẹ́ kó dúpẹ́ fún Ọlọ́run tó ṣeun. Ọba tó ṣeun. Nítorí pé àánú ẹ̀ dúró láéláé. Àánú Ọlọ́run dúró. Àánú Ọlọ́run ló gbà wá lọ́wọ́ ewu. Ọba tí ò jẹ́ ewu kó wọ́. Mo ní kò síbi tí ewu ò sí. Ewu wà níbi gbogbo. There's danger everywhere. Ọlọ́run ló ń pààyàn mọ́. Mọ́tò tó kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Abẹ́ òrùlé tá a gbà kọjá. Tàbí àbúṣà dájú. Sátánì rò ó, opportunity òun rèé. Ọ̀nà tó ń lè gbà rèé. Ìsìn ló yẹ kó ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ogun tí Ọlọ́run ṣẹ́ fún wa tí a fojú wa rí, a rí. Kò tiẹ̀ jẹ́ ká mọ̀. Torí pé ó ja ìjà yẹn fúnra rẹ̀. Ẹ ká lọ ẹni tó ń bá wa ṣe.
Let us thank
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù máa ṣeun. Ọlọ́run ṣeun, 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 ṣeun.
He deserves the
Olùgbàlà máa ṣeun. Mẹ̀kàtórí máa ṣe kàyàbá. Ọlọ́run àyàn, Ọlọ́run àyàn, Ọlọ́run àyàn, Ọlọ́run àyàn, Ọlọ́run. Mo dá gbogbo ògo fún ọ lónìí. Ọlọ́run, mo dá gbogbo ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú fún ọ. Ọmọ rẹ, ó jẹ́ ká wà lálàáfíà. Ó dá ilé rẹ sí. Ó dá ọ̀nà rẹ sí. Ó dá iṣẹ́ rẹ sí. Jésù ṣe.
Give him the glory, give him the honor for preserving family.
Jésù ṣe. Jésù ṣe. Wọ́n tó láyé mi ò mọ̀ ṣe. Wọ́n tó láyé àwọn ọmọ mi ò mọ̀ ṣe.
Give him all the glory He is worthy.
Wọ́n tó ní ọ̀nà mi ò mọ̀ ṣe. Wọ́n tó òjòjò tì mí ò mọ̀ ṣe.
He is worthy.
Wọ́n tó wà pẹ̀lú mi ò mọ̀ ṣe.
Worthy. The one that has
Wọ́n tó wọ́n tó ń ṣe nínú ayé mi ò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Worship him.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank Jesus.
Fẹ̀mí ìmoore hàn. Fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run.
Grateful.
Dá gbogbo ògo ìpadà fún.
Give it all back You deserve
Dá gbogbo ọlá ìpadà fún. Fi ìyìn fún sẹ́.
You deserve the honor.
Fi gbogbo ògo yìí fún.
You deserve the adoration.
Olùgbàlà ó ṣe.
Thank you, Jesus.
Olùgbàlà ó ṣe.
Thank you, Lord.
Olùgbàlà ó ṣe.
Thank you, Thank you, Lord.
Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe.
Thank you, Lord.
Olùgbàlà ó ṣe.
Thank you, Jesus.
Olùgbàlà ó ṣe.
Thank you,
Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o.
Lord. We adore Thank you for your
Jésù ṣe o. Jésù ṣe o.
We bless you.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣe. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọ́lá ni kò mú wá bàbá. Ènìyàn bá Ṣé o. Kábíyèsí ńlá, alágbára gíga o. Óyá, óyá, óyá o. Ènìyàn ìbá máa
Yìn
yìn Olúwa o. Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá
ni mo mú wá bá.
Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́.
Ènìyàn ìbá máa
Yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Olótó bẹ̀ láti gba ọpẹ́ yẹn lórí ayé wa.
He deserves all the glory of our life.
Olótó bẹ̀ láti gba gbogbo.
Him alone is worthy to be praised.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Jésù ṣé o.
Thank you, Lord.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Jésù ṣé o.
Thank you, Lord.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Ìwọ nìkan lógo yẹ. Olódùmarè sá, ìwọ nìkan lógo yẹ. Èmi sọ pé ìwọ nìkan lógo yẹ. Ayérayé bàbá mímọ́, ìwọ nìkan lógo yẹ. Kábíyèsí, ìwọ nìkan lógo yẹ. Lórí ọmọ gbogbo, ìwọ nìkan lógo yẹ. Óyá, óyá, bàbá, ìwọ nìkan lógo yẹ. Àwípé ìwọ nìkan lógo yẹ. Lórí ọmọ, lórí ẹbí,
Ìwọ nìkan lógo yẹ.
Akẹ́kọ̀ọ́ pé ìwọ nìkan lógo yẹ. Lórí iṣẹ́, kábíyèsí, ìwọ nìkan lógo yẹ. Ẹlẹ́rù ní iṣẹ́. Akọ̀ òrìṣà, ìwọ nìkan lógo yẹ. Kábíyèsí, ìwọ nìkan lógo yẹ. Bàbá, ìwọ nìkan lógo yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Bóyá dúpẹ́ lọ. Ìwọ nìkan lógo yẹ. Akọrin. Ìwọ nìkan lógo yẹ. Kábíyèsí bàbá mímọ́. Ìwọ nìkan lógo yẹ. Ó ṣé. Olódùmarè bàbá mi àgbà. Ìwọ nìkan lógo yẹ. Ẹlẹ́rù ní ìwọ nìkan Gbé bàbá ga o. Ẹ bá mi gbé Jésù. Ìjọ rẹ gbé bàbá bàbá ga o. Ẹ bá mi gbé Jésù. Ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá.
Give him all the glory that he deserves.
O ṣé o, Ọlọ́run ìmọ́lẹ̀ mi o.
Thank you, the The one that has not put us to shame.
Ìwọ tó òjòjú tì mí. Dúpẹ́, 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 dúpẹ́.
Give him the glory.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́. Ta ni ó, ta ni ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Kò sẹ́ni tó tó gba ọpẹ́ yìí kò ṣe Ọlọ́run.
There is no one that is worthy other than God.
Kò sẹ́ni tó tó gba gbogbo ìyìn.
There is no one that is worthy of our praise.
Jésù ṣe fún ọpẹ́ mi o.
Thank you, Jesus.
Wọ́n ní gbogbo ọpẹ́ mi tọ́ sí.
You deserve all the
Ẹ jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ pé òun ni.
Let him know
Ẹ jẹ́ kó mọ̀, ẹ sọ fún, ó fẹ́ kẹ́ ẹ sọ fún un bẹ́ẹ̀ pé òun gbogbo ọpẹ́ ayé mi, ìwọ ló tọ́ sí.
Tell him he wants to hear that he deserve all the glory.
Gbogbo ọpẹ́ ayé mi, ìwọ ló tọ́ sí.
He deserve all the honor. Let him know.
Gbogbo ọpẹ́ ayé mi, ìwọ ló tọ́ sí, Ọlọ́run alààyè.
He deserve all the glory.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Olódùmarè, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ayérayé, ọpẹ́ mi tọ́ sí ọ. Lórí ọmọ. Ọpẹ́ mi tọ́ lórí aya o. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Kábíyèsí. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ayérayé bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi, kábíyèsí, ọpẹ́ Olódùmarè bàbá. Ayérayé.
Ó béèrè fún òun náà ni olódó. Kí ló ṣe fún mi? Mi tẹ̀lé dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún kíni?
You say, "What has he done? I can't thank him."
Òun ló dá ọ sí, òun ló dó tì ọ́.
He has preserved you and he has been with you.
Òun ló ní gbogbo ọpẹ́ yẹn, òun ló ní.
He deserves all the glory.
Ẹ dá padà fún sẹ́lẹ̀ àárọ̀ yìí.
Give it back to him this morning.
Ó béèrè fún ní pé fún ẹ fi ọpẹ́ fún Olúwa.
He is asking for
Nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé.
Give thanks to the Lord for
Ó ní kí ará ilé Ísírẹ́lì kó sọ pé àánú rẹ̀ dúró láéláé.
forever.
Pé àánú ẹ̀ dúró láéláé. Ó sọ Bíbélì kan sọ pé ó jẹ́ kí ọpẹ́ yín kó ju tẹ́tẹ́ bèè lọ́wọ́ mi lọ o.
Let Israel say that his mercy endure forever.
Torí ohun tó ṣe nínú ayé wa ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
For all that he has done
Ìpèsè yẹn òun ni nípa wọ́n níṣẹ́ mo níṣẹ́ mo agbára Ọlọ́run ló jẹ́ kó dìde lórí bẹ́ẹ̀dì yẹn tó lè lọ. Ẹlòmíì tẹ́tí àìsàn bá rọ́ọ̀lù báyìí, gbogbo iṣẹ́ bọ́ọ̀nù, kò sí nǹkan kan mọ́.
It is only the power of God that is sustaining us.
Ṣé òun náà ló fún wa ní ẹ́nájì yẹn, agbára yẹn, òun ló fún wa, òun ló fún wa ní orí ọ̀fẹ́ yẹn láti dìde. Ọmọ tó ní, òun ló fún ọ.
All that you have is given to you by God.
Aya tàbí ọkọ, òun ló orí ọ̀fẹ́ ló fi rí gbà ó.
It is only by grace.
So ẹ ká jẹ́ ẹni tó mọ̀re níwájú ẹlẹ́dàá yìí.
Let us give him all the glory.
Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ.
Say, Daddy, Lord, I thank you this morning.
Ìwọ tó ní mí, tó mọ̀ mí.
You deserve the glory, my Let us thank you for his wonderful work.
Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé wa. Pé Jésù ṣe.
Say, Jesus, Thank you, Lord.
Ìwọ alágbára ń ṣe ó mọ̀ ṣe.
The
Wọ́n tó ní agbára náà mi ò mọ̀ ṣe.
Father, I thank you.
Wọ́n tó lágbára lórí ayé mi ò mọ̀ ṣe.
The one that has power
Wọ́n ló dá gbogbo ògo yẹn padà fún lọ́wọ́lọ́wọ́.
Lord, you deserve Give it back to him.
Wọ́n ní mo sọ pé o ṣe lórí ọ̀nà mi. Wọ́n tó jẹ́ kí ogun borí mi.
The one that
Wọ́n tó ń ṣe wọ́n tó ń ṣe ogun yẹn láti jọ́ yìí.
Your battle fighter.
Ẹ kò lè fi ọ́ sílẹ̀ sí ogun ọ̀tá kó borí rẹ.
Never leave.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àrà tó ń fa ayé mi dá.
Lord, let us Say thank you.
Ẹ ká dúpẹ́ fún ètò rere tó ní fún ayé rẹ.
Thank you for your
Ẹ dúpẹ́ fún ètò rere tó ní. Ó ní òun ní ètò rere fún ayé wa.
Thank you for the that he has.
Ẹni tó sì ṣèlérí, ó tó gbà láti mú ṣẹ.
The one that
Ẹni tó sọ̀rọ̀ ẹ amọ̀rọ̀ṣẹ ni.
He will
Kì í ṣe tí ń parọ́, kì í ṣe tí ń ṣèké.
He never
Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, Jésù mà ṣeun.
Thank you.
Jésù ṣeun.
Say thank you,
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí.
Say, Daddy, forgive me all my sins.
Ẹ ká sọ pé Jésù, Olúwa dáríjì mí.
Say, Daddy, forgive me all my
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì.
Say, Daddy, forgive me all my
Gbogbo tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, Ọlọ́run dáríjì.
Say, Daddy, forgive me all my Daddy, forgive all my sins.
Jésù, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jésù, ẹ̀ṣẹ̀ mi gbogbo ẹ̀mí gbogbo tó ń jẹ́ kí n rí àánú ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tó ń jẹ́ kí n rí ògo Olódùmarè.
Anything that Every sin that will
Ẹ pe orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́.
Call on the name of Say, Daddy, forgive I am a
Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tún wá o. Èmi tó yẹ kó wá sọ́dọ̀ ẹ̀, mo tún wá o.
Come again.
Èmi tó yẹ kí n ké pè ẹ́, mo pé mo wá o.
I am not worthy
Èmi tó yẹ kí n wá bá ẹ, mo wá o. Ẹ pe orúkọ Jésù.
Daddy, forgive my sins. Let us call the name of Say, Daddy, upon me, O Lord, have mercy.
Àánú ni kò ṣe fún mi. Àánú ni kò ṣe fún mi. Àánú ni kò ṣe fún mi. Àánú ni kò ṣe fún mi.
Lord, have Lord, have Lord, have Lord, have Lord, have mercy.
Àánú ni kò ṣe fún mi. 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 Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy.
Olúwa ṣàánú fún ọ̀nà mi.
Lord, have
Olúwa ṣàánú fún ayé mi. Ayé mi ń fẹ́ àánú yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ Ọlọ́run tí ń ṣàánú fún àwọn ènìyàn, ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ ni, mo mú ẹ̀ṣẹ̀ mi lẹ́ṣẹ̀ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìdáríjì ò lè ṣẹlẹ̀ láì ṣe pé èèyàn kankan gbà pé ẹ̀ṣẹ̀ ni.
There is no forgiveness without you realizing that you have sinned.
Ìdáríjì náà ò lè ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá béèrè fún ìdáríjì.
And there is no repentance if you don't ask for forgiveness.
Ìdáríjì ò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí èèyàn bá ti béèrè fún ìdáríjì,
But when you ask for forgiveness,
ó dọ̀kẹ́ ni ẹ dáríjì.
There will be repentance.
Ó dọ̀ pé tí èèyàn bá béèrè fún ìdáríjì, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe, ṣùgbọ́n nígbà tí ó bá ti béèrè fún ìdáríjì, ó dán kí ìdáríjì ṣẹlẹ̀. Dandan ni, dandan ni. Kò sí bí kíní ẹ ṣe lè rí tó, torí kò sí. Mo wo arákùnrin kan, ó rán ẹnìkan lọ sẹ́wọ̀n for many years. Ó rán lọ sẹ́wọ̀n, ọlọ́pàá ni, ó parọ́ mọ́ arákùnrin yẹn for a long time. Ẹni yẹn wá lọ sẹ́wọ̀n, so wọ́n wá lọ bá dúdú àti èèyàn funfun ni. Èèyàn funfun yẹn wá lọ bá arákùnrin yẹn.
Arákùnrin náà tí wá wà nínú àìsàn díẹ̀ torí ibi tó lọ, tó wá ní pé òun kọ́ rí pé ah, òun ṣẹ̀ o, òun ṣẹ̀, òun lọ rán sẹ́wọ̀n tí ò yẹ kó lọ láyé. Pé ǹjẹ́ àyè wà fún òun, àyè wà fún láti dáríjì òun? Lóòótọ́ rán 20 ọdún, rán lọ́pọ̀lọpọ̀ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n tó rán lọ́pọ̀ gan, ó gba gbogbo àkókò ayé ẹ̀ dànù. Ìyẹn wò títí tí, ah, ó ló ba ayé òun jẹ́, ó wá ń béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mi. Ó ló ti òun lè dáríjì níwájú Olúwa. Lóòótọ́ a lè sọ pé ah, ah, nǹkan tó ṣe fún náà bad náà, kò yẹ kó dáríjì. Ah, Ọlọ́run ò rò bẹ́ẹ̀ o. Ìdá bó ṣe béèrè yẹn lóòótọ́ ló lágbára. Èmi náà lè sọ bẹ́ẹ̀ pé ah, bá dáríjì, ṣùgbọ́n ohun tí Ọlọ́run béèrè nìyẹn. Ó sọ bó ṣe sọ pé dáríjì mí yẹn, ẹ̀yẹn náà ò lè rí ìdáríjì gbà níwájú Ọlọ́run, torí ìyẹn náà ṣe ohun tó burú jù sí Ọlọ́run, Ọlọ́run sì dáríjì. So ìdáríjì kì í ṣe fún ẹni yẹn, ìyẹn láti mú èèyàn kúrò nínú ìdè ìbínú tàbí ìdáríjì tú ọgán sílẹ̀ lábẹ́ ìdè ni, because gbogbo ìgbà tó gbé ẹrù wọn sọ́kàn, ah, ẹni ṣe báyìí fún mi, ẹni ṣe báyìí fún mi, ẹni ṣe báyìí fún mi, ọ̀nà tẹ́ni gbà yọ sí mi rèé. Ìmílẹ̀ tó bá ó tú ẹni yẹn pé ókè, mo dáríjì ẹ o, ó tú ẹni yẹn sílẹ̀ ni. Ṣùgbọ́n gbélé tí yẹn ti lọ bá arákùnrin pé, ṣé o lè dáríjì mí? Ohun tí Ọlọ́run béèrè ni pé kó dáríjì, pé mo dáríjì, ó nira fún mi, ṣùgbọ́n ó dáríjì.
He's talking about a real life story of someone that was wrongly imprisoned for over 30 years. And this person came to the guy and asked for forgiveness. That can you forgive me because I lied against you? And he was in prison for 30 years. And this is where forgiveness is so powerful. For humans, it's very hard. After going through many years of missing family and a lot of things that he could have done. And according to the word of God, when one asks for forgiveness, no matter what, it takes the grace of God for this man to really forgive. And that is what God wants from us. Anytime we come to Him and we ask for forgiveness, He forgives. And so when anyone offends you and they need that forgiveness, when they ask for forgiveness, ask for the grace to forgive them.
Ìtàn kejì, arákùnrin kan ìgbà tó ń ṣe election ní Nàìjíríà, ọmọ arákùnrin kan nínú ibẹ̀, mo ń sọ ìdáríjì bí agbára ìdáríjì, because ó tú, ó máa tú ìwọ gan sílẹ̀ lábẹ́ ìdè tó di ọmọ ni. Arákùnrin yẹn lọ bá ìgbà tó ń ṣe election sí wọ́n mú arákùnrin wọn pa nígbà election Nàìjíríà, nígbà yẹn wọ́n ṣàpá. So arákùnrin náà wá change, ó di ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ó ti wà lára wọn tó pa ọmọ arákùnrin yẹn, tó pa wọ́n pa. Ló bá lọ bá bàbá yẹn pé, bàbá ọkọ̀ wọlé, ẹ̀ka sùn, ẹ̀ka yẹn nípa àdókò bàbá wo, kí ni kí n ṣe fún yín o? Ah, ó ní òun wá bèrè nǹkan lọ́wọ́ inú òun bóyá ó lè ṣe é ṣe. Ó ní nígbà kan ọmọ yín gbà yẹn ń wà lára wọn tán pa o. Ah, ó wà lára wọn. Ah, ó ní ṣùgbọ́n ó ní tí Ọlọ́run bá ti dáríjì ẹ́, bàbá yẹn wá sọ pé tí Ọlọ́run bá ti dáríjì ẹ́, kí lòun ò lè dáríjì fún? Gbà tó bá ti gbé ìdáríjì lọ́wọ́ Ọlọ́run tó sì dáríjì ẹ́, òun ò lè sọ pé òun ò lè dáríjì ẹ́. Ó lóun dáríjì ẹ́ o. So ìdáríjì ó lágbára. Ohun tó máa ń dènà àdúrà lọ́pọ̀lọpọ̀, wọ́n ti pé ó sọ pé bàbá yín lọ́run kò lè dáríjì ẹ̀jẹ̀. So kò sí kan tí a sọ níwájú Ọlọ́run pé Olúwa ṣàánú fún mi, Olúwa gbọ́n mi lọ́wọ́. Mo sọ́rí o, ilé èmi náà lè ohun tó ṣe yẹn náà, èmi náà lè dáríjì ẹ̀ fún un. Tàbí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tó dúró, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ wá dúró níwájú Ọlọ́run torí pé àwa náà Ọlọ́run ò lè. So ohun tí gbogbo náà ṣe, bóyá o parọ́ ní, bóyá ọjà ní, Ọlọ́run náà ó mú ẹ̀ṣẹ̀ dúró fún wa pé òkè èmi náà máa lè dúró fún ọ.
There are so many things that is hindering our prayer from being answered. The spirit of unforgiveness is a stumbling block that can hinder our prayer from being answered. The second story is about a politician riot where the person killed the son of the guy. And later he repented, met with the Lord, and came back for forgiveness. And the man said, if the Lord has forgiven you, if you ask for the forgiveness of God, if the Lord has forgiven you, who am I not to forgive you? So when anyone offends you, it is better for you to free them so you can receive your blessing.
Ẹ ká porúkọ Jésù, ká sọ fún Ọlọ́run alààyè.
Let us tell the Lord
Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ àti dáríjì kó bà Ọkàn mi lónìí.
Let the grace of forgiveness be upon me.
Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ ìdáríjì kó bà lé ayé mi.
The grace of forgiveness. Let
Fún mi ní oore ọ̀fẹ́ yìí, bàbá.
Give me the grace.
Oore ọ̀fẹ́ yìí kó wọnú ayé mi wá.
Give me the grace.
Oore ọ̀fẹ́ láti let go.
Grace.
Oore ọ̀fẹ́ láti let go.
Grace to
Oore ọ̀fẹ́ láti yọ́nú.
Grace to
Oore ọ̀fẹ́ yìí kó wọnú ọkàn mi.
Let it come
Oore ọ̀fẹ́ yìí kó bà lé ayé mi.
Come
Kí àdúrà mi má bàa ní ìdènà.
Prayer will
Kí wọn náà lè dáríjì mí.
You can
Ẹ pe orúkọ Jésù.
Call on the name
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Daddy, forgive
Ìwẹ̀ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí.
Blood of Jesus.
Ìwẹ̀ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ àìṣedéédé mi.
The blood
Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó dènà àdúrà mi. Ètò mú ọwọ́ rẹ kúrú. Ètò mú etí rẹ wúwo lórí ayé mi. Jésù, dáríjì ẹ̀ṣẹ̀ mi. Olúwa, jẹ́ aláàánú gbà. Olúwa, yọ́nú sí mi. Àánú tọ̀ ayé mi wá. Oore ọ̀fẹ́ bà ní ayé mi.
Grace.
Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wá. Olúwa, mo tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Call on the name of Jesus wherever you are.
Olúwa, jẹ́ kí n rí ọ nínú agbára rẹ.
Lord, I want to see your power.
Nínú ògo rẹ, mo fẹ́ rí ọ ní àárọ̀ yìí.
This morning, I want to see Lord, I want to see I want you to meet me at the point of my needs.
Ọlọ́run, mo tọ̀ wá. Olúwa, jẹ́ kí n rí ọ. Fẹ́ kó bá ayé mi pàdé. Fẹ́ kó bá iṣẹ́ mi pàdé.
I want to meet me at the point of my In every areas of my life.
Fẹ́ kó bá gbogbo àìní mi pàdé. Fẹ́ kó kó gbogbo ẹ̀wúwo mi kúrò lónìí.
I want you to lift every burden.
Ẹ pe orúkọ Jésù.
Call on the name of Jesus.
Ọlọ́run, mo tọ̀ wá.
Lord, I Lord, visit me.
Ó yá, bá ayé mi pàdé. Yọ́nú sí mi lónìí.
Lord, visit Let me see your mercy.
Jẹ́ kí n rí ìyọ́nú ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìyọ́nú ìwọ Ọlọ́run.
Father, let me find your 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 Lord, have favor God.
Olúwa, jẹ́ kí n rí ìyọ́nú Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìyọ́nú ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìyọ́nú ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìyọ́nú ìwọ Ọlọ́run. Ìwọ ni kó yọ́nú sí mi o. Olúwa, yọ́nú sí mi. Olúwa, yọ́nú sí mi. Olúwa, yọ́nú sí ọmọ mi. Olúwa, yọ́nú sí ayé mi. Olúwa, yọ́nú sí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù.
Every area.
Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ní pé jẹ́ ká lọ ṣe ìyọ́nú àgbà.
Some people say, "Let us appease the gods."
Tí àwọn àgbà bá yọ́nú sí ọ,
When the gods, the elders, when they are pleased with you,
tí Ọlọ́run bá ń bínú sí ọ,
and God is angry at you,
ìyọ́nú burúkú nù.
That's a wrong appeasement.
Ẹni tí Ọlọ́run bá yọ́nú sí,
It's only the one that God is pleased with.
kò sẹ́ni tó lè bínú ẹ̀.
There's no one that can be angry.
Àwọn àgbà ò ní choice.
Even the gods, the elders have no choice.
Àwọn àgbà ò ní choice kankan.
The elders have no choice.
Ọ̀tá ilé rẹ ò ní choice.
Your enemy has no choice.
Ẹni tí Ọlọ́run bá ti yọ́nú sí.
The one that God is pleased
Ẹni tí Ọlọ́run tó Ọlọ́run gan ni kéèyàn dì mú.
So it's only God that you should hold.
Tí ẹ bá fi Ọlọ́run sílẹ̀ tó lọ wá ìyọ́nú àgbà.
When you leave God and go appease the God,
Ah, ìyà ìyà mọ́yà ni o.
that is trouble upon trouble.
Àwọn àgbà tó yọ́nú yẹn náà kẹ́yìn tó ń yọ́nú yẹn náà ló máa pàpà bínú.
The God that you are pleased with, they will be the one that will.
Ìgbà tó o bá lè ṣe tán béèrè lọ́wọ́ rẹ mọ́.
You cannot fulfill their demand.
Ìgbà tí o bá lè ṣe nǹkan tó tán béèrè tó tán tó tẹ́jọ sọ mọ́.
When you cannot fulfill the agreement.
Ìgbà tẹ́ wá gbà ó ò ṣe nǹkan tó yẹ kó ṣe náà ní báyìí òrìjọ àwọn ò lè tẹ̀síwájú mọ́ o.
When you cannot fulfill your part of the
Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá yọ́nú sí, ẹni tí Ọlọ́run bá yọ́nú sí ayé ẹ̀, ó dá kí ayé yẹn tẹ̀síwájú.
But the one that God is pleased when God is pleased with your life will move on.
Ó dá kí ẹni yẹn kó rí ògo lò láyé.
Your life will testify.
Ó yá, ẹ pe orúkọ Jésù.
Call on the name of Daddy, one you
Ìwọ tó pọ̀ nípa àti agbára. Olúwa, yọ́nú sí ayé mi.
Daddy, Lord, have
Olúwa yọ́nú, no matter ẹni tó ń bínú yẹn, sọ pé kí Ọlọ́run kó yọ́nú sí ẹni.
Lord, I want to see your
No matter ẹni tó ń bínú sí ọ̀nà àwa, Olúwa yọ́nú sí mi.
Lord, I want to see
Ẹ pe orúkọ Jésù.
Call on the name
Olúwa, yọ́nú sí ayé mi lónìí.
Lord, have mercy.
Olúwa, yọ́nú sí ayé àwọn ọmọ mi.
Let me see your face.
Olúwa, yọ́nú sí mi.
Let me see your Let me see your See your favor.
Olúwa, yọ́nú sí mi. Jẹ́ ìyọ́nú rẹ. Jẹ́ kí n rí ìyọ́nú rẹ. Jẹ́ kí n rí ìyọ́nú rẹ. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run alààyè, Olúwa yọ́nú sí iṣẹ́ mi. Olúwa yọ́nú sí ọ̀nà mi. Tó bá yọ́nú, ìbùkún á jáde. Tó bá yọ́nú, àṣeyọrí á dé. Tó bá yọ́nú, agbára yẹn, agbára òkùnkùn á di asán. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó brada kàpẹ́lẹ́ à. Ikọ̀ raba tó ń dórí bó ṣe ń dórí bó ṣe ń dóbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Olúwa fi àánú rẹ̀ hàn ayé mi. Olúwa fi àánú rẹ̀ hàn nínú ilé mi. Olúwa fi àánú rẹ̀ hàn lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Yọ́nú sí mi.
Kí n ní ọ̀nà àbáyọ láyé. Olúwa yọ́nú sí mi. Ní orúkọ Jésù, kí ọ̀nà mi là. Olúwa yọ́nú sí mi. Kí ògo mi kó fara. Ẹ pe orúkọ Jésù. Ní kabaro sandori makubra gaba. Matori kọ́lẹ̀ kẹsẹ́ndẹ̀lẹ̀ gbogbo báyà. Ẹ pe orúkọ Jésù, ẹ lànà, ẹ gbàdúrà. Ẹ pe Jésù yẹn kó yọ́nú. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí ọ̀nà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ìṣe tí ń bínú sáyé mi.
Call on the name of Jesus. Every wrongdoing that is offended with my life.
Ẹ kò sí bó ṣe kò sí gbogbo kò sí ẹ tó Sátánì wà.
Because there is the devil.
Mo fẹ́ lọ́mọ, mo fẹ́ lọ́kọ, ẹ̀ẹ́n ìwọ náà fẹ́ lọ́mọ, fẹ́ lọ́kọ, ìwọ kẹ̀. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣàṣeyọrí, èmi náà fẹ́ jẹ́ alábùkún fún àwọn ènìyàn, ìwọ náà fẹ́ dìde, mo fẹ́ jẹ́ tó ràn àwọn èèyàn lọ́wọ́ wá nílùú ọ̀kẹ́. Ayé máa ń bínú ògo ni.
The world, they're always angry at your glory.
Sátánì kò ń bá lógo yọ̀.
The devil is never happy with someone that has a glorious life.
So So ẹ̀mí ẹ̀yẹn tó bá wọnú àwọn èèyàn, ẹ̀mí Sátánì ni, kò ń ṣẹ̀mí Ọlọ́run.
That's an evil spirit.
Ẹ̀mí Ọlọ́run máa ń bá ológo yọ̀ ni, ó máa ń pàtẹ́wọ́ fún ológo.
The Spirit of God rejoices with others.
Ṣùgbọ́n àwọn ìdàkejì ohun tí Ọlọ́run máa ń ṣe ni Sátánì máa ń ṣe.
The opposite is what the devil does.
Sátánì torí kò fẹ́ ju ọwọ́ lẹ̀ fún Ọlọ́run.
Because the devil doesn't want to give up.
So tí Ọlọ́run bá ń gba A, á fẹ́ ní kó ń gba B tó lòun ò lọ area bẹ́ẹ̀.
The devil is always taking the opposite side.
Torí ó is a rebellious angel before the Lord. Ó jẹ́ alájàgídíjàkan, ọlọ́tẹ̀ níwájú Ọlọ́run. Kò fẹ́ gbà fún Ọlọ́run. Ó ronú ara rẹ̀, ẹ̀mí ìgbéraga ló rẹ̀ wọnú ẹ̀.
It's the spirit of pride.
Torí pé Ọlọ́run dá ó yàtọ̀ sáwọn áńgẹ́lì, Ọlọ́run dá ó tó ó ní àyè sí ọ̀dọ̀ Ọlọ́run náà wò ó.
Because the Lord made him so beautiful among all the angels.
Ó wo rẹ̀ pé, ah, ibi mo special, mo dẹ̀ ní Ọlọ́run wà. Ó kàn lè mo lè èmi ló yẹ kó máa yìn.
And he got over his head and felt like he's the one that should be instead of God.
Eléyìí tí mo fi ń fún ẹni ní mo fi ń fún ẹni ní praise, èmi ló yẹ kí n gbà á.
Instead of him worshiping God, he is the one that they should be praising.
Ọlọ́run lè sọ pé ògo tòun lò ní bẹ́ẹ̀ nìkẹ́ni pé.
And the Lord said his glory he will not share with anyone.
Kí ló sọ? Wọ́n ní ó wọnú ẹ̀ ní ó ṣe kú ọ̀run ní kú yẹn, àwọn tó máa ń gbàjọba yẹn, ọ̀run ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
The coup will start from from heaven.
So ọgbẹ́ tó bá ń gbà tó fẹ́ gbà ọ̀run ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀run ló ti bẹ̀rẹ̀ wá.
It starts from heaven.
Òun náà ó dẹ̀ ó wá lọ ó bá àwọn áńgẹ́lì yòókù sọ̀rọ̀. One third of the angels ló bá sọ̀rọ̀ pé, ah, a máa gba kínní, ó yẹ ká gba kínní lọ́wọ́ máa yìí o.
He went and gathered his own the angels to follow him. So he can take over.
Ó yẹ ká ó yẹ ká lè gba kínní lọ́wọ́ máa yìí, ká gba kínní lọ, ká gbàjọba yìí.
Said they should take all the power from God, the kingdom.
Ah, Ọlọ́run sọ pé òun kẹ̀ níbo?
And God said, "Where?"
Ọlọ́run tiẹ̀ wá sọ̀rọ̀, áńgẹ́lì Michael ló dìde.
He sent Angel Michael.
Bíbélì sọ pé ogun sì wà lọ́run.
The Bible said, and there was war in heaven.
Áńgẹ́lì Michael ló lead ogun ti Ọlọ́run.
Angel Michael led the war.
Ọlọ́run ò dìde, Ọlọ́run ò sọ̀rọ̀ ní tiẹ̀ kọ̀ dúpẹ́, ah, kí ló rò? Irọ́ ni ó máa lọ bí ẹ̀sà pé there is something going on in heaven tá a mọ̀. Hallelujah.
So that means there is war going on in heaven that sometimes we are not aware.
Ó yá, ó yá, kò sí àyè fún ìwà áńgẹ́lì èṣù níbí ìmọ̀ o.
And God said, "There is no place for you here."
Ọlọ́run sì lè jáde.
And God sent him out.
Ó tún lé pẹ̀lú àwọn áńgẹ́lì ẹ̀, ó lé wọn jáde.
And he sent him out with the fallen angels.
Àwọn ló di àwọn demonic power, àwọn áńgẹ́lì èṣù yẹn, demonic power, demonic, gbogbo àwọn ẹlẹ́sìn pé àwọn gbogbo àwọn bá àwọn worship àwọn kinní kan inú omi yẹn, inú ogi yẹn, àwọn áńgẹ́lì Sàtánì ní.
And those are satanic angels.
Kò sí áńgẹ́lì Ọlọ́run o.
Those demons, they are not from God.
Gbogbo àwọn tó ń lé jáde nìyẹn.
Those are the ones that are sent away.
Àwọn kan wọ́n mú wọn lẹ̀, wọ́n mú àwọn kan mọ́lẹ̀ dòní yìí tó wọ́n jọ lọ.
Some are still under oppression that they did not let out.
Ọlọ́run sì dè wọ́n mọ́lẹ̀ fún ìdájọ́ wọn.
And God kept them in captivity.
So ẹ wá gbọ́ Ọlọ́run sọ, ẹ wá many years bí we don't know the years that been there that irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀. I remember when you look at Genesis, you can look at the scripture in Genesis that omi ti wà already. Omi wà bí i pé ayé ti wà, gbogbo ẹ̀ ó sì ṣófo, ó sì ó ẹ̀ is void. Ọlọ́run bẹ́ẹ̀ ọdún, some theologians believe that pé Sátánì gbàtà ń lè jáde ló ba gbogbo ẹ̀ jẹ́ pé, ah, I finish clean tán. Hallelujah.
Hallelujah.
Ibi tọ́lọ́run dẹ̀ tí wàá lé sí ẹ máa disgrace ẹ, Ó tún wá dá ìwọ pé ìwọ kó lọ máa jọba lórí ẹ̀. Ibi tí ìbínú yẹn ti wá wá tó fi ń bínú sí ayé rẹ nìyẹn.
This has happened thousands, millions of years ago. We don't even know when. And that is why God has made you in His image so you can have dominion over Satan. And that is why He's always angry at you because you have power over him.
Torí pé Ọlọ́run dá ẹ kí o pé màá tún lé ẹ jáde níbí, màá tún wá dá èèyàn tó jù ẹ lọ, ó tún lé òun bí wọ́n sọ pé what a man that you are mindful of him. Ta lé ènìyàn tí wo Ọlọ́run tínú ẹ dùn sí tó gbé gbogbo nǹkan fún bẹ́ẹ̀ láti jọba lórí Sátánì. Sátánì nínú àìmọ̀ká ẹ̀mí èṣù tó wọnú Sátánì yẹn náà ló wọnú Ádámù náà. Sátánì ó tà fún Ádámù náà pé Ọlọ́run náà lè di Ọlọ́run náà, àbí kí Ọlọ́run sọ pé òye tó tẹ́ mọ̀ yẹn yín náà lè mọ̀ ọ́n. Àwọn náà ni àwọn náà fẹ́ mọ̀ ọ́n. Hallelujah. Ó bá jó wọn lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹgbẹ́ bínú sì ṣe rere.
In the name of Jesus, anyone that is angry against your peace,
Gbogbo agbára tí ń bínú sí ògo ayé mi.
Power that is angry against your glory,
Gbogbo ẹni tí Sátánì gbé dìde fún ìrìn fún ayé mi iṣẹ́.
Anyone that the devil has raised to punish you, to destroy you,
Láti bì í wó, láti bì í wó. Olúwa dì í, Olúwa dójú tì í.
Put them to shame.
Olúwa bà gbogbo ìṣẹ́ rẹ̀ jẹ́.
Father, put them to shame.
Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́.
Every power,
Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ ìlérí ògo.
is hindering
Olúwa dójú tì agbára náà. Oyè ọmọ ńlá ló gbàdúrà. Orúkọ Jésù.
Ní orúkọ Jésù, Olúwa bí wó, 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 Olúwa bí wó. Gbogbo agbára kágbára ní orúkọ Jésù, gbogbo agbára Sátánì ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀mí Sátánì ní orúkọ Jésù tó ń bínú sí ìṣeré mi, ní orúkọ Jésù, ìṣeré ọmọ mi, ìṣeré ọkọ mi, ìṣeré ìdílé mi.
Gbogbo agbára mi kọ́ mi kò súndọ̀ lẹ́mọ̀ kọ́ lẹ́kara. Máa yí mi kúrò mi sítayé mi sítayé mi kọ́ mi sítayé. Wáyé mi kúrò mi sítayé mi sítayé mi mi sítayé wáyé mi kọ́ mi kò súndọ̀ lẹ́mọ̀ kọ́ dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Arákùnrin kan kíkà tó wá sínú, I just stumbled that video on Facebook. I don't know whether you have seen the video. Wọ́n sọ Yorùbá sọmọ pé Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Arákùnrin wọn bá dìmú, kò ṣe ló ti ń ṣẹlẹ̀ ẹ o, bá dìmú ó bẹ́ sínú omi jàgà. Wọ́n sọ fún pé bàbá, má para yín, má para yín. Ó rò pin ni o. Sátánì ni kò rò pin bẹ́ẹ̀, ìwọ kẹ ó finish. Ṣé ogun Yorùbá borí ẹ? Ṣé nǹkan gidi kéèyàn wọ ara ẹ pé kó sì pa rẹ̀? Kó ṣe nǹkan gidi. Ogun borí ẹ nìyẹn. Ìyẹn náà ń pè lógun tó borí ènìyàn. Ogun ayé rẹ ò ní borí ẹ.
Àmín Jésù.
Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ ní pé ẹnikẹ́ni tó bá ń nǹkan tó bá ń là kọjá. Ìgbé arábìnrin kan náà ni mo gbọ́ ní pé ó ń lọ ṣọ́ọ̀ṣì ní Èkó tó ń ṣe gbogbo ẹ̀, àkìkẹ́yìn náà ó parẹ́ ẹ̀ ní. Ṣé ẹ̀mí tó wà yẹn ìṣẹ́gun ni o. Hallelujah.
Hallelujah.
Ẹ̀mí tó ní yẹn má sọ lẹ̀ ìṣẹ́, torí tí ẹ̀mí yẹn bá wà, ìṣe o lè borí. Tí ẹ̀mí bá fi lè wà, àbá òpin rẹ kọ́ nìyẹn. Zoko o máa rò pin sátá ẹ̀dẹ̀ máa gbà èmi kí ọlọ́mọ máa jẹ ẹ̀mí onígbàgbọ́ ẹ̀ máa ń gbẹ̀jẹ̀. Ó gbàdúrà kí Sátánì má wọnú ni o.
When there is life, there is hope. He said just before he started the prayer line this morning, he was watching a video that is going viral about a man that threw himself into the sea because he wanted to commit suicide. He ended up throwing himself inside the water, the sea. And he's saying that it's only the grace of God. You cannot say, "I am a Christian." And that is a spirit that the devil puts inside people when they have given up on hope. When they've given up on everything, and that spirit enter, and it can enter into anyone. That is why you have to stay secured in him.
Arákùnrin kan, ogun jà lọ́pọ̀lọpọ̀. Ìgbà tó sì mú ogun ẹ̀ mọ́ story yẹn, whether you have heard the story many years ago from that popular man, ó ní kó lọ sórí òkè, ó gbàdúrà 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 gbàdúrà, tó ní pé kankan ò ṣẹlẹ̀ tán, ló kọ́kọ́ pé ìyàwó ẹ̀ wọlé. Orí òkè kan ló ti dé yàn yẹn gan. Ó ní ogun kankan dààmú ẹ̀. Ó ṣàmú ìyàwó ẹ̀ ló kọ́ fọ́ ní àdá, ó kọ́ pa lónà wàá parẹ́. Ìwọ kẹ̀wé ìyàwó náà ló wà ń di ọ̀rọ̀ òun. Tí ẹ̀mí bá ti wà, ìṣẹ́gun wà fún ọ.
When there is life, there is hope. A man that went to the mountain and after praying and praying, he just went to the mountain and he came back with a cutlass and just killed his wife and also killed himself.
Ẹ̀ so gbà kò lè ṣẹlẹ̀ ní onígbàgbọ́, mo mọ Bíbélì yẹn mọ gbà láàyè ni má Sátánì ẹni ẹ̀tàn èèyàn lè gbà láàyè.
Don't allow the devil into your life. Don't allow him to give you ideas. Don't allow him To tell you things that is contrary to the will of God.
Ẹ pọ orúkọ Jésù.
Call on the name of Jesus.
Ọlọ́run, ogun tó ń dààmú mi lónìí.
Every battle that troubles Every problem the enemy has given Every battle that
Gbogbo tí ayé gbé tì mí. Gbogbo tó dó tì ìrìn àjò ayé mi. Èyí tó ní mi ní lọ.
Says I will not Every power of the devil, Every plans of the enemy, Every Satan,
Gbogbo agbára ènìyàn. Gbogbo ipá ọ̀tá. Gbogbo májẹ̀mú Sátánì. Ọlọ́run bì wó lónìí.
Destroy them.
Olúwa bì wó lónìí.
Destroy them.
Olúwa bì wó lónìí.
Destroy them right Destroy them.
Olúwa bì wó lónìí. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Ili amakoble ko parusa. Every spirit that want to frustrate your life. Gbogbo ẹgbẹ́ tó ní kó rò pin ní orúkọ Jésù. Every power that want to depress your life. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ dìdàkudà láyé. Ìkàbàbọ̀ sàǹtẹ̀yà ọ̀tàyàbà. Gbogbo ipá Sátánì tí ò fẹ́ kí ọkàn balẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni nà ó. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára yìí. Màtẹ́ni màkọ́bìrì ọ̀sẹ̀ màkà. Màdọ́bràdọ́ sọ̀tọ̀ lẹ́mẹ̀kẹtẹ. Màkọ́tọ̀ ní màkúsẹ̀kẹtẹ lẹ́bọ̀ká. Màkọ́bràdọ́ sọ̀tọ̀ lẹ́kẹtẹ. Màkọ́bràdàkàtàlà. Màkọ́tọ̀ ní mẹ́kọ́sọ̀tọ̀ lẹ́kàdàmà. Màkọ́fẹ̀rẹ̀ ọ̀dọ́ ní mẹ́kẹsẹ̀ lẹ́bọ̀. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù.
Call on the name of Jesus.
Ẹ sọ fún Ọlọ́run bí Sátánì ti ń jà mí lógun lónìí.
Everywhere that the enemy is destroying my life, even over your children, it may be over your children.
Tó bá pé lórí ọmọ ni. Tó bá pé lórí ọmọ ni. Èpè Sátánì tó ń fi ọmọ dààmú ẹ̀.
The devil that is using your children to trouble you, using your husband to trouble you.
Tó ń fi ọkọ dààmú rẹ. Gbogbo Sátánì ti gbógun tì mí.
Everywhere that the enemy is destroying your life, everywhere that war has risen against you,
Gbogbo ogun ti dìde sí mi, Ọlọ́run alààyè. Ọlọ́run tí Ọlọ́run agbógun mi ti ń ṣẹ́ ogun lónìí.
The one that swallows battle, and destroy this battle.
Olúwa ṣẹ́ ogun náà fún mi. Májò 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 dọ̀la.
Don't let it be tomorrow.
Májò di ọ má nínú ilé tí mo ti níwájú rẹ tí mo ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ báyìí.
As I have come today,
Má wò mí ràn pẹ̀lú ogun yẹn mọ́.
I do not
Ibi tí ogun ti dìde sí mi.
Wherever the
Ibi tí ogun ti wá.
Every battle,
Olúwa ṣẹ́ ogun náà.
destroy it.
Olúwa tẹ̀rí ogun náà bá. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Ó ní màkúdà àṣà tẹ́lifà. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè, ibi tí ogun ti dìde sí mi. Ibi tí ogun ìkàtà ti dìde sọ́yà ayé àwọn ọmọ mi. Ẹ fi orúkọ Ọlọ́run ṣẹ́ ogun náà. Ogun tó fẹ́ kó tẹ̀síwájú. Ogun tó fẹ́ kó lọ́kọ̀. Ogun tó fẹ́ kó láṣeyọrí. Ogun tó ní kí ayé ẹni máa ṣàṣedànù. Every spirit that want to frustrate every effort of your life. Ìka ogun àìsàn yẹn. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa mú kúrò. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Olúwa lọ sí orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Ẹ fi orúkọ Jésù ṣẹ́. Wọ́n dájú ogun tó ń di ọ lọ́wọ́ tí ò jẹ́ kí ọ̀nà là yẹn o. Èyí tí ò jẹ́ kí ayé ẹni ọ̀nà àbáyọ. Èyí tí ò jẹ́ kí ògo dìde. Èyí tí ò jẹ́ kí ayé ẹni rìnrìn lọ́wọ́. Ẹ fi orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Orísun ogun ayé mi, Olúwa ṣẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá.
Call on the name of Jesus.
Mo fẹ́ kó dẹ̀ sí gbàdúrà dáadáa.
I want you to pray this prayer prayer very well.
Olúwa, gbogbo tí ayé gbé dí ọ̀nà mi.
Every hindrance the enemy has placed in my life
Tí ò jẹ́ kí n kọjá tó yẹ kí n fẹ́ kọjá.
that not allow me to go through.
Gbogbo tí ayé gbé dí ọ̀nà mi.
Every power that is destroying your life, that will not allow you to have a breakthrough.
Èyí tí ò jẹ́ kí n kọjá níbi tí mo fẹ́ kọjá. Níbi tó fẹ́ kọjá kíkọ náà lọ́kọ kò gbà fún ẹ.
You want to have a husband, he will not allow you.
Pé ìwọ O fẹ́ kọjá pé kíkọ náà lọ́mọ láyé, ó sọ pé ó ti o.
You want to have children.
Àwọn yẹn sì kọ́ tó sì béèrè yẹn o, kò ṣe pé àwọn kan ò rí wọ́n fún àwọn yẹn o.
Things you asking other people have.
Láàárọ̀ yìí wọ́n ti ṣe marriage láàárọ̀ yìí.
This morning, people have
Ìwọ sì gbàdúrà pé Olúwa bá mi wá tèmi náà.
and you ask, you still asking.
Ẹ kò fẹ́ kó kọjá ń bẹ̀.
He doesn't want you to have.
Ẹlòmíì wọ́n ti bímọ láàárọ̀ yìí, wọ́n bímọ láàárọ̀ yìí báyìí.
Many people have kids this
Bẹ́ẹ̀ ni wọ́n ti bímọ, wọ́n ti bímọ.
Many people delivered this Yes.
Wọ́n ti bímọ láàárọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni kò fẹ́ kó kọjá bẹ̀ ni.
He doesn't want you to
Wọ́n mọ ẹ bẹ́ẹ̀ ni ẹlòmíì ilé ló ìmùká ẹ̀kẹ́ ilé ló ń ṣí lónìí.
Many people are having housewarming.
Bẹ́ẹ̀ ó ṣe pé ẹ bá mi gbé ẹ wá porúkọ Jésù.
Call on the name of Jesus.
Gbogbo agbára tó fẹ́ gbogbo tí ayé gbé dé ọ̀nà mi.
Every power, every hindrances
Tí ibi tí tó yẹ kí gbà kọjá tó fẹ́ kí gbà kọjá.
against my Breakthrough.
Gbogbo agbára tó ń gbé dí ọ̀nà mi.
Every hindrance
Níbi tí àwọn ọmọ mi fẹ́ kó ti kọjá tí ò jẹ́ kó kọjá.
where my children are supposed to Daddy, remove every hindrance.
Olúwa gbé igi ìdábù yẹn kúrò. Olúwa gbé igi ìdábù yẹn kúrò lórí ìwé ìgbélú tó ń gbà fún yẹn o.
Oh, Daddy, remove every Over your
Ṣègbọ́n wọ́n fáwọn èèyàn níwèé, àwọn kan tún dé lẹ́yìn ẹ̀, wọ́n tún gbogbo àwọn ṣẹ̀dẹ̀ níjọ́ lẹ́dẹ́ ọdún wo lẹ ti wà ń bí àwa ti wà ń bí díẹ̀ àwa lẹ́dẹ́ about 3 1 year ago. Ah, báwa ni àwọn fẹ́ máa lọ lé. Báwa lẹ ṣe wá ṣe tẹ ẹ̀yìn náà ti ra ní ìwé kàkà ọwọ́ ìwọ ọtí fẹ́ kọjá náà jẹ́ kó kọjá. Wọ́n fẹ́ wọ́n fi àṣìṣe sí ọ̀nà rẹ̀. Ẹ bí orúkọ Jésù, Olúwa gbé igi náà kúrò.
In the name of Jesus,
Gbogbo igi tó dí ló táyé gbé dí ọ̀nà mi tó jẹ́ kí n kọjá.
My breakthrough.
Èyí tó jẹ́ kí n kọjá mi tó yẹ kí n kọjá. Ẹ bí orúkọ Jésù. Olúwa gbé kúrò lónìí. Olúwa mú ìdíwọ́ yẹn kúrò ní ọ̀nà mi. Ìwọ ìdènà yẹn kúrò. Ọmọ Ọlọ́run sọ́dà dúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ìka bàbá sọ̀rọ̀ sọ fún ọlọ́run gbogbo tí ayé gbé dí ọ̀nà mi. Ibi tí mo ti fẹ́ kọjá tó jẹ́ kí n kọjá. Ibi tí mo ti fẹ́ lọ tó jẹ́ kí n lọ. Nígbà ohun tí fẹ́ ṣe tó jẹ́ kí n rí ṣe. Ní orúkọ tí mo wá gbà tó dúró. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ kọjá lọ. Ṣèbí ọ̀rọ̀ rẹ sọ fún mi pé ìwọ rán áńgẹ́lì rán ṣáájú mi láti pèsè àyè fún mi. Ẹ̀yin áńgẹ́lì Olúwa tẹ̀ ti rán ṣáájú. Ó yẹ dìde lónìí. Ẹ̀nà ìdá yín jáde. Ẹ̀nà ìdá yín jáde ní orúkọ Olúwa. Ẹ bẹ̀ sí pa gbogbo ọ̀nà mọ́. Gbogbo ènìyàn, gbogbo abínú ènìyàn, abínú ògo tí ò jẹ́ ká kọjá tó yẹ ká ti kọjá. Èyí tó jẹ́ ká ṣe tó yẹ ká ṣe láyé. Èyí tó fẹ́ kí ìlérí kó wá sí ìmúṣẹ. Gbogbo tí ayé gbé dí ọ̀nà mi ní orúkọ Jésù. Gbogbo tí ayé gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi. Rakato kàtàkàtà. Masoto lẹ́kẹ̀tẹ̀lẹ́gà. Rakato kẹlẹ́ kasateleba. Masatelebo santelebo santelebo. Masantelebo santelebo santelebo. Matolibo kotolibo kelebo. Rakabababababa. Rasantolibo santolebo santelebo. Lórúkọ Jésù. Ó yẹ kú ẹ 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 kú níwájú ọ̀nà, ẹ kú níwájú ọ̀nà, ẹ kú níwájú ọ̀nà. Gbogbo agbára tó dúró sí ọ̀nà ayé mi. Èyí tó jẹ́ kí n rí nǹkan tó yẹ kí n ṣe láyé. Èyí tó jẹ́ kí n débi tó yẹ kí n dé. Ó náà gbé dí ọ̀nà mi. Ó náà gbé dí ọ̀nà ayé mi. Ó náà gbé dí ọ̀nà iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun rẹ̀ palẹ̀ rẹ̀ mọ́. Ẹ̀yin ogun rẹ̀ ẹ jẹ́ ká bí ìlà lónìí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Agbára àṣẹ Ọlọ́run fún àṣẹ fún ọjọ́. Àṣẹ kan wà fún ọjọ́.
There is a covenant over the day.
Kò sí as long tí ọjọ́ bá ti kò sí ọjọ́ yẹn, ọjọ́ kò sí ohun tó di lọ́wọ́ kó má yọ.
There is a power that God has given to the day that as long as there is life, there is no way that the sun will never come up.
Oṣù wọn máa rí pé ilẹ̀ aṣú náà, ṣùgbọ́n àṣẹ rẹ̀ á gbé ọjọ́ yẹn jáde.
There is a power that says when it is night, there will be night, and when it is day, the day comes forth.
Àṣẹ máa ń gbé ọjọ́ jáde.
It is a power that brings the day forth.
Àṣẹ kan máa kò sí bí òkùnkùn ṣe wà, ọjọ́ yẹn á jáde, á bìlà.
No matter the darkness, the light always comes.
Tọ́lọ́run bá lè fún ọjọ́ ní àṣẹ,
If the Lord can give the day
èyí tí ò sóhun tó lè mú ọjọ́.
There's nothing that can hinder the sun.
Àṣẹ kan lọ́lọ́run gbé lọ́wọ́.
That is the power that God has given.
Ó yá orúkọ Jésù sẹ́.
Call on the name of
Ìwọ àṣẹ agbára Ọlọ́run wọnú ayé mi lọ o.
Say the power of God enter into my life.
Ìwọ agbára àṣẹ Ọlọ́run wọnú ayé mi lọ o.
Power of God enter into my life.
Ìwọ agbára àṣẹ Olódùmarè wọnú ayé mi lọ.
Power of God enter into my life.
Àṣeyọrí tí mò ń lé lórí ọmọ tí mo fẹ́.
Every I desire over my children, over my papers, over your marriage.
Àṣeyọrí ìwé ìgbélú yẹn tó ń béèrè fún. Àṣeyọrí yẹn ọkọ tó ń wá yẹn o. Ìwọ agbára àṣẹ ńlá látòdì ọ̀run wá.
Power of God.
Èyí tí Ọlọ́run fún ọjọ́ ní orí ọ̀fẹ́.
That power that God
Àṣẹ látòkè ọ̀run wá bà lé ayé mi.
The power let it enter.
Ìwọ rere wọnú ayé mi wá.
Let good things.
Ìwọ rere tẹ̀síwájú nínú ayé mi.
Good things start.
Ìwọ rere tẹ̀síwájú nínú ayé mi.
Things start.
Ìwọ rere bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí mi. Ìwọ ọ̀nà àbáyọ kó bẹ̀rẹ̀ sí là. Ìwọ ògo kó bẹ̀rẹ̀ sí là.
Glory Glory come.
Ìwọ ògo kó bẹ̀rẹ̀ sí bú jáde. Àṣẹ ńlá wọnú ayé mi lọ lónìí.
Great power.
Àṣẹ ńlá wọnú ayé ọmọ mi lọ lónìí.
Power come.
Àṣẹ ńlá wọnú ilé mi lọ lónìí. Agbára tó fi fún ọjọ́ tó fi jáde. Ìjọ àfi mú ọjọ́ burúkú lè mú ọjọ́ dání. Àṣẹ ńlá balẹ̀ ayé mi. Ìwọ àṣẹ náà balẹ̀ ayé àwọn ọmọ mi. Ìwọ àṣẹ náà balẹ̀ iṣẹ́ mi. Ìwọ àṣẹ náà balẹ̀ ìdáwọ́lé mi. Ó dọ́kẹ́ náà ní àṣeyọrí rẹ̀. Ó dọ́kẹ́ àbáyọ kọ́nà àfọ̀ṣẹ́. Ó dọ́kẹ́ ìrọ̀rùn kó bá ayé rẹ̀ dé. Ó dọ́kẹ́ ògbọ́n kó jáde. Ìwọ ìdíwọ́ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Ohun méjì mo gbọ́.
There are two things I heard.
Kíní kò yé mi dáadáa.
One I don't understand.
Mo bá ṣe mo ẹsẹ̀ ẹṣin, ẹsẹ̀ ẹṣin.
The leg of the horse.
Máa fi yẹn lẹ̀, ìkíní. Ìkejì, mo ṣe ń gbàdúrà ẹ, mo rí ó bí mírọ̀ báyìí.
Second one is the mirror.
Ẹ orúkọ Jésù.
Call on the name of Jesus.
Ohun tí ayé fi ń wò mí, tó fi mọ nǹkan tó fẹ́ ṣe.
Every monitoring spirit that knows what you're about to do.
Ohun tí ayé fi ń mọ ìrìn àjò mi, tó bá fi ń di lọ́wọ́, Olúwa bàjẹ́ lónìí.
Every monitoring spirit and they start to hinder Lord, destroy it.
Ohun tí ayé fi ń wò mí, bí àwọn ti fẹ́, mo ti rí pé ẹnìkan wọnú ilé o.
Every monitoring spirit that knows your next step, that is watching your next step.
Mo ti rí pé ẹnìkan wọnú ilé o. Mo sọ̀tàn kan fún yín ní arákùnrin kan, ó lọ sí Nàìjíríà. Gbàtó dé Nàìjíríà, àmọ́ mẹ́ta pè wá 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 ara lẹ̀ ń bí, wá ara lẹ̀ ń bí. Ah ah, no, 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 oh, mo lè ra lẹ̀ o. Ah, ó ní kí ló dé? Ah, wọ́n máa pa àwọn o, wọ́n máa pa àwọn o, òun fẹ́, òun fẹ́. Àmọ́ mẹ́ta pè pé, ah, ó ṣe kí ló lọ́pọ̀ òfin ní ìralẹ̀. Ah, ó ti ìralẹ̀ ní ìkọ́lé kankan. Ẹgbẹ́ òun náà máa wò ó ní kò sẹ́ni tó máa bá ẹ. Ó ní dẹ́kun òun fi nǹkan kan hàn lónìí. Ló bá mọ̀ lọ sí yàrá, ló bá ṣáà ó ṣe nǹkan tó ṣe pé níbo ló ń wò yìí? Ó ní àwọn ọmọ òun ríran ilé ẹ ní Amẹ́ríkà tó jókòó sínú ìdá, àwọn ọmọ ẹ ló ń sá káàkiri ní pálọ̀ yìí, pé wàá ra lẹ̀ kó jẹ́ kó lá àwọn bá pẹ́ wọn á ti pa látijọ́ yìí.
He's talking about the story of a guy. They asked him, his mother told him to come and build a house back in Nigeria, and he said no, because the enemy will be what will destroy him. He doesn't want to build a house. And the mother showed him a spiritual mirror to tell him and see and said, "What are you seeing right here?" He said, "His children in America." He said, "This is the spiritual mirror that we're using to watch your life, that nothing is hidden for the spiritual world."
Pé tó fẹ́ pa ẹ̀ wọn àti pa ìwò wàá ra lẹ̀ kó tó bá ra jù ìbá àwọn ọmọ ẹ ló ń sá káàkiri nílé ìtàn Amẹ́ríkà ló ń wà pálọ̀ tán.
That if they want to kill him, they can kill him.
Wọ́n ń fò kiri ńbẹ̀ yẹn. Ẹ àkókò mélòó mélòó àwọn tó wá ń lo agbára lórí ayé wa fún ibi iṣẹ́, pé wọ́n ti fẹ́ ràn lọ́wọ́, wọ́n sọ pé wá fún interview yẹn o, ọ̀rọ̀ òwe yẹn wọ́n sọ pé wá o, ọ̀rọ̀ ẹnìkan sọ pé òun like ẹ o, ẹ akàrí pé gbogbo tó ti ń lọ akọ̀tún yí á tó dànù, gbogbo tó ti ń pọ̀ sí á tó bàjẹ́ túká. Ẹ porúkọ Jésù sẹ́.
Call on the name of Jesus.
Gbogbo tí ayé ń lò láti wo ògo mi, gbogbo tí ayé ń lò láti wo ògo ayé mi, láti wo ohun tó yẹ kó orin tó yẹ kó wá tọ̀ mí wá, ohun tí ayé ń lò láti wò mí, láti mọ ìrìn àjò ayé àwọn ọmọ mi, orúkọ Jésù, Olúwa sọ agbára ẹni asán lónìí, kó má ṣiṣẹ́ mọ́.
Every monitoring spirit. Every monitoring spirit against my glory. Every monitoring spirit Every part that over my children. Destroy that. Destroy that.
Lórúkọ Jésù, kó má ṣiṣẹ́ mọ́.
That power of no effect.
Lórúkọ Jésù, kó di asán.
Make that power of no
Lórúkọ Jésù, kó bàjẹ́.
Jesus.
Ó yọ Ọlọ́run sọ́dàdúrà, orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, ohun tí ayé ń lò láti mọ ìrìn àjò mi, makatoli mẹkọtoli sẹńtẹlẹbọ sàntẹlẹbọ abala gbàdúrà, ohun tí ayé ń lò lórúkọ Jésù láti mọ ìrìn àjò ayé mi. Ó makoli sẹ́dá, makoli sẹ́dá, makoli sẹ́dá. Makeri kura basendelebo sandelebo. Matekiri boko piru sekretaya. Waile kuri sekretaya basani sekretaya. Waile bikuni bikuba kutaya sekretaya. Matekiri boko sondelebo sendelebo sendelebo. Maile kutari basani sekretaya. Waile bokoble kusundelebo kusandelebo kataya. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára lórúkọ Jésù láti mọ ìrìn àjò ayé mi, ní orúkọ ohun tí ayé ń lò fún ìgbé mi, ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ohun tí ayé ń lò lónìí lórúkọ Jésù
Every power the enemy is using against to destroy your life, to monitor your glory, to monitor your next They will follow you
láti mọ ìrìn àjò ayé wa, láti mọ ògo tó ń bọ̀, láti mọ bí tó fẹ́ lọ, ìtàn máa ń ṣáájú yẹn lọ́bẹ̀. Ìyẹn tó àwọn ajẹ́ kìíní yẹn wá nira.
And then they make it difficult.
Kò sọ Sátánì ní agbára yẹn.
Devil has that power.
Lọ wo Bíbélì wá rí pé nǹkan mìíràn, like ìgbà tí Ọlọ́run rán Mósè lọ, ṣé agbára Ọlọ́run ni àwọn ọmọ Egypt lò láti ju ejò tiwọn náà sílẹ̀?
When God sent Moses, was it the power of God they used to put the Egyptian put to put down the snake?
Láti ju ọ̀pá wọn sílẹ̀.
Was it the power of God?
Kò ṣe agbára Ọlọ́run, torí Mósè ló ní agbára Ọlọ́run lọ́wọ́.
Yes.
Ṣùgbọ́n ibi tọ́lọ́run tó wá fi àjùlọ hàn ni pé tí Ọlọ́run wá gbé tiwọn mì.
But God showed them his own power when the snake swallowed theirs.
Ìgbà tí Sọ́ọ̀lù ó lọ bá abókù sọ̀rọ̀.
Àpé àwọn yẹn lè bókù sọ̀rọ̀ nìyẹn, possible.
When Saul went to the sorcerer, And that is not the power of God.
Torí Bíbélì náà sọ bẹ́ẹ̀. Kò ń ṣàgbára Ọlọ́run ló fi pe ó pe Sọ́ọ̀lù jáde, ó pe Samuel jáde, ìránṣẹ́ Ọlọ́run, ó pe jáde nínú ihò òkú, ó jáde wá.
He called Samuel that is already dead, and the sorcerer called him out.
Ẹ ó pè jáde, ẹ ó pè jáde.
So the devil has this power.
Ó pè jáde. Ọlọ́run ti rántí pé Sọ́ọ̀lù tó kọ́ lé àwọn ẹlẹ́mìí òkùnkùn yẹn kúrò ní ìlú ni o, kó tó lọ bá rù yẹn padà tó ní kó búra fún mi rẹ́ kó ní pa mí. Kí ni nìyẹn? Hallelujah.
Hallelujah.
Élímà oṣó, nígbà tí Paul ń wàásù, irú ẹ̀mí wo náà lórí náà fi ń sọ nǹkan tó ń sọ?
Elima, the witch, The sorcerer, what power does he have?
The sorcerer.
But Paul was preaching that he started saying his own things.
So kò ní pé agbára yẹn ò sí.
So it's not like don't be ignorant of this power.
Agbára yẹn wà o.
Devil has power, but he cannot do good.
Ṣùgbọ́n kò lè fi ṣe rere fún èèyàn nínú.
He cannot.
Ó ní agbára Ọlọ́run. Agbára Ọlọ́run lè mú rere jáde nínú ènìyàn.
That is why the power of God surpasses and is the only one that can glorify you.
Agbára Ọlọ́run kò kí ń mú ìdààmú fún ènìyàn.
The power of God gives you peace.
Ó máa ń fún èèyàn ní àlàáfíà ni.
It gives you peace.
Ṣùgbọ́n agbára Sátánì, ìdààmú ni o.
But the power of the devil, it puts you in trouble.
Àwọn ẹlẹ́mìí òkùnkùn yẹn gbà mìíràn sọ pé òun fẹ́ ṣe, mo fẹ́ ṣe, ṣùgbọ́n ìgbà kí ẹ bá ti wọnú òun, kò sí, òun ò ní choice o.
Those demonic spirit, those one with demonic power, they say, "I don't want to do it." But when that power come up upon them, they don't have They start to do it before they realize
A ṣe tán kójú ẹ̀ tó wálẹ̀. Mo máa ń sọ fún yín pé gbogbo èèyàn sọ pé màmá yẹn ló ń ṣe mí, màmá yẹn dẹ̀ nice gan. Tẹ́ bá rí màmá tó sọ pé ó ń ṣe mí, ó nice burúkú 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 burúkú. Lóòótọ́ ẹ̀mí èèyàn tó nice ni.
She might be a nice woman, but when the spirit of the devil enter into her,
Gbàtí ẹ̀mí ìṣe bá ti gbé wọ̀ náà ni kò ní choice mọ́.
then she has no choice.
A ṣe nǹkan tó fẹ́ ṣe ni.
She will do what she has.
So Sátánì ò ní yẹ ẹ lò.
The devil will not use you.
Sátánì, má fara rẹ fún.
Don't make yourself available for The devil will not use
Sátánì ò ní yẹ ẹ lò. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù sí Násárẹ́tì.
I pray, I command in the
Ìwọ Ọlọ́run ìlérí tí mú ìlérí ṣẹ fún ayé àwọn ènìyàn ṣẹ.
The one that makes promises to
Wọ́n ló ní ká ké pè ọ́, oníwọ̀ Ọlọ́run yóò dáhùn.
You said we should call upon you.
Mo wo ọ̀rọ̀ láti mo wo ọ̀rọ̀ títí ò sọ pé ò ní dáhùn.
You never said you will not You said you will answer.
Ó sọ pé wàá tún wá dáhùn. Wàá fún wọn lágbára tí àwa mọ̀ wá Òun alágbára tí àwọn yẹn la fẹ́ mọ̀ lónìí.
You said you show us great and mighty And we want to see your
Fún ìṣẹ́gun fún ayé wa.
For victory over our For deliverance over
Fún ìtúsílẹ̀ ní ọ̀nà wa. Òun alágbára tá a mọ̀ yẹn la fẹ́ mọ̀ lónìí.
Great things are the ones we want to
Fún ìdáǹdè àti ògo àti ìtúsílẹ̀ nínú ayé àwọn èèyàn yìí.
In the life of your
Gbogbo àyè máa ṣàdá gbogbo àwọn èèyàn képe ọ́.
Call upon
Lórúkọ Jésù, ogun yẹn kó wọlẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, ogun yẹn kó wọlẹ̀.
Àmín.
Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ.
Every power that don't
Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ.
Every power that
Ìwọ ní ìdáàbò àti ìwọ ní ìdènà.
Every
Ìwọ agbára fìyà jẹ ayé ẹni. Ìwọ ẹ̀mí kẹ́mi apanilójú. Ìwọ ẹ̀mí kẹ́mi àdààmú ayé ẹni. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ìwọ ẹ̀mí inú ayé àwọn èèyàn yìí. Lórúkọ Jésù, ó yá wọlé. Lórúkọ Jésù, ó yá wọlé. Lórúkọ Jésù, ó yá wọlé. Lórúkọ Jésù, wọlé. Gbogbo ẹ̀mí tó gbé ọwọ́ ẹnìkan Gbogbo nǹkan jáde lára rẹ̀.
Every evil spirit. I see it coming out.
Gbogbo ẹ̀mí tó gbé ọwọ́, iná Ọlọ́run kò jó lónìí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀mí tó gbé ayé rẹ wọ̀, ìlú màkúrà sọ̀rọ̀tà, iná Ọlọ́run kò jó lónìí.
Jésù.
Lórúkọ Jésù, agbára rẹ̀ kò di asán.
Àmín Jésù.
Agbára rẹ̀ kò di asán.
Àmín Jésù.
Agbára rẹ̀ kò di asán.
Àmín Jésù.
Agbára rẹ̀ kò di asán.
Àmín.
Agbára rẹ̀ kò di asán.
Àmín.
Agbára rẹ̀ kò di asán. Agbára rẹ̀ kò di asán. Lónìí, gbogbo igi ìdáàbòbò lójú ọ̀nà.
Àmín.
Gbogbo tí ayé gbé dí ọ̀nà wa, everything as stumbling block, as hindrances. Gbogbo agbára tí ayé gbé dí ọ̀nà ògo, ní orúkọ Jésù, ọ̀run kò gbé kúrò. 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 Ààbò dájú. Ẹnìkan, Olúwa ní òun dáàbò bò ọ́. Ààbò dájú lórúkọ Jésù. Ààbò dájú lórúkọ Jésù. Ààbò dájú lórúkọ Jésù. Ààbò dájú. Gbogbo àṣírí òkùnkùn tó ti bò ní ayé rẹ látijọ́, lórúkọ Jésù, Ọlọ́run tú lónìí.
Àmín.
Gbọ́dọ̀ màní sàtẹ́lìà lókòrí ẹni èbòkò pẹ́rẹ́ de bẹ́ẹ̀ kì sáyà wáyé ní kí n dé bẹ́ẹ̀ kò sí kìtà. Gbogbo àṣírí òkùnkùn tó ti bò nínú ayé wa lónìí, lórúkọ Jésù, ọ̀run tú lónìí. Ìmọ́lẹ̀ tàn, ìmọ́lẹ̀ tàn, ìmọ́lẹ̀ tàn, ìmọ́lẹ̀ tàn, Gbogbo àṣírí òkùnkùn tó ti bò lẹ́nu iṣẹ́, tó ti bò nínú ayé àwọn ọmọ, lórúkọ Jésù, tó ti bò nínú ilé, ìkàbàbọ̀ sàtánì gbogbo bèrè kàtẹ́ wákàtí ní gbogbo sàtà, lórúkọ Jésù, ọ̀run ta ìmọ́lẹ̀ lónìí, ọ̀run ta ìmọ́lẹ̀ lónìí, ọ̀run ta ìmọ́lẹ̀ lónìí, ọ̀run ta ìmọ́lẹ̀ lónìí, ọ̀run ta ìmọ́lẹ̀ lónìí. Gbogbo iṣẹ́ níbí bàjẹ́, gbogbo ètí òkùnkùn di asán, gbogbo iṣẹ́ níbí bàjẹ́, gbogbo ètí ẹni òkùnkùn di asán. Ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, ẹ gbà lórúkọ Jésù ti Kristi ọba Ọlọ́run alààyè, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo agbára tó dé lórúkọ Jésù, agbára ẹ di asán wa. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀. Ayé yìí kò rí ìṣẹ́gun yẹn, ayé yìí kò mọ ìṣẹ́gun yẹn, ayé yìí kò rí ìṣẹ́gun yẹn, ìyanu yìí kò ṣẹlẹ̀. Gbogbo ibi tó ti ń gbàdúrà, tó tún wá bẹ̀rẹ̀ látijọ́ tó wá ń dúró di èsì fún ìyanu, ọ̀nà kò là rẹ̀. That area that you have been waiting for a great result, that you have been waiting to see the miracle of God, lórúkọ Jésù, let the doors open in the name of Jesus. Gbogbo tó di ọ lọ́wọ́ kúrò níwájú rẹ lónìí, ọ̀nà ńlá. Gbogbo tó ṣàìsàn ní àgọ́ ara, ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn. Ìgbà míì tí máa gba àìsàn kan kò ní ìwòsàn, báwo? Èmi ò agree náà. Wọ́n ní pé kíní kan ò ní ìwòsàn, but Jésù sọ pé because sometimes God do just let things go. Mọ̀ pé gbà mí ọ̀nà àkàjẹ́ kíkì mi, I let go. Ṣùgbọ́n yes, Ọlọ́run máa let nǹkan mi akọ á allow ẹ̀ akọ. Ṣùgbọ́n ìwòsàn, ó sọ pé nípa nínà tòun wá mú wa ní àràdá àpá ẹ bọ̀dùbà tó lọ́run tọ́nà náà. Jésù yẹn kò mọ̀ pé COVID-19 ń bọ̀ o. So COVID-19 ò sínú ìwòsàn yẹn. No, kò sí gbogbo ẹ̀, kò sí gbogbo àìsàn yìí tó lè ṣẹlẹ̀ àti nà fún ìwòsàn sì wà nù ẹ̀. Gbogbo ibi tí àìsàn wà, lórúkọ Jésù, ẹ̀dọ̀ ní múṣà, lójú ní ẹsẹ̀ ní, lórúkọ Jésù, gbogbo àìsàn yìí, àti na Jésù fún ọ, àti na Jésù. Ó nípa ta na Jésù yìí, ìwòsàn wà. That means there's a Tylenol of Jesus, there's a whatever, there's a medicine of Jesus that heal every disease. Lórúkọ Jésù, ìwọ àìsàn nínú àgọ́ ara, lórúkọ Jésù, nínú omi, nínú iṣan ni, ìwọ Jésù, a béèrè fún ìwòsàn tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ lọ́wọ́lọ́wọ́. A béèrè fún ìwòsàn tí ń bẹ nínà rẹ. A béèrè fún ìwòsàn tí tó wà nínú tiwọ Jésù, kó mú gbogbo àìsàn yìí kó lè jáde lórúkọ Jésù, kó lè jáde, kó lè jáde, kó lè jáde. Ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn, ó yá gba ìwòsàn. Ó yá lọ rí ọmọ tiẹ̀ bí o, ó yá lọ rí ọkọ tiẹ̀ o, lọ rí ọmọ tiẹ̀ bí, lọ rí ìyanu tiẹ̀. Ìhun tẹ́ wá, tẹ́ fi wá síwájú Olúwa, tẹ́ fi join prayer yìí láàárọ̀ yìí, ohunkóhun tó ń bẹ lọ́kàn yín, ohunkóhun tẹ́ ń gbàdúrà fún, tẹ́ fi jẹ́ kí n gbàdúrà lórúkọ Jésù, ọ̀nà ńlá, ọ̀nà ńlá, ọ̀nà ńlá. Ó yá rí ọ̀nà kọ́nà ńlá, ó yá rí pé ọ̀nà ẹ̀ là, rí ọ̀nà ẹ̀ pé ọ̀nà ńlá, rí pé ọ̀nà ẹ̀ là, rí ọ̀nà ẹ̀ tó là, rí ọ̀nà ẹ̀ tó là, rí ọ̀nà ẹ̀ tó là. Jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọ̀nà ńlá, jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Orúkọ Olúwa yóò sì di gbéga láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Epo ẹyìn, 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 ẹyìn yẹn, ẹyìn, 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 ẹyìn náà máa fi ń ṣe epo yẹn.
Oh, palm kernel.
Ẹyìn, ẹyìn.
The kernel.
Gbogbo tó jẹ́ inú ayé ẹ̀kọ́ lọ́run kò tan ìmọ́lẹ̀ sí ọ.
May the Lord show light upon your life.
Lórúkọ Jésù, wọ́n máa ń mú nǹkan jáde bẹ́ẹ̀. Lórúkọ Jésù, tó yẹ kó jáde, kó jáde fún ọ.
Everything that's supposed to come out, let it come forth.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
So shall it be.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty
Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú ní Monday by God's grace. And also I've been saying it that we're going to pray and I've been fine. So I'm telling you, it's going to be a night prayer, also fasting, also. And by God's grace, the Lord will. I know many of us have been asking me. I have not yet have that push. That's why I'm preparing you. When I have, go ahead. I will just, but very soon, I think. Kò sí kan tó yẹ kó dá dúró bí nǹkan tí ì ní push yẹn ni. When I have it, I will just, okay.
By this time we are praying and night vigil and fasting on so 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 day. And I know the Lord your God will do great things in your life. And also, I don't want to say this, but just be in any way, just give your support. In any ways, by God's grace. Sometimes when this thing happen, that you just you have set up the account and not fire clearly, just give your support, wherever you want to give. And I know the Lord will God because I know something has to clear very soon. That's why I'm saying this. But I don't want to go there. That's why I don't. Hallelujah. Because sometimes hallelujah. That's why I just asking. I know the Lord God will do great things in your life in Jesus' name.
Amen.
Lórúkọ Jésù, ayé yín kó rí àánú.
Àmín Jésù.
Ẹ lọ rí àánú gbà ó. Ó yẹ náwó Olódùmarè. Ṣé gbogbo èèyàn tọ̀ wá fún àánú ni?
Say, Lord, I come for mercy. Let me receive your mercy.
Thank you, my daddy.
Thank you,
Olúwa, àwọn èèyàn yìí tọ̀ wá, wọ́n náwó wọn, ohun tán béèrè wọ Ọlọ́run ní lọ́wọ́.
Lord, grant everyone their request.
Thank you, my daddy. Ọlọ́run, gbogbo nǹkan táwọn èèyàn yìí béèrè ó ní lọ́wọ́.
Yes.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi fún wọn.
Amen.
Olúwa, yọ́nú kó gbé fún àwọn èèyàn gbogbo nǹkan tán fẹ́.
Lord, you favor your people, grant them their desire.
Ohun táwọn èèyàn, ohun tí wọ́n wá, ohun tí gbogbo wa wá fún, ó ní lọ́wọ́.
You have all that we ask for.
Ohun tí tó ń tàn sọ ó ní lọ́wọ́.
The one we didn't say, you have the power to do it.
Lórúkọ Jésù, ó yẹ gbà á.
We receive in Jesus' Receive it in Jesus' name.
Ẹ rí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Receive it in Jesus' name.
Lórúkọ Jésù, ẹ rí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
In the name of Jesus, receive it.
Kó tó dọjọ́ 3 nísìnyí, kó o ní ẹ̀rí ńlá.
Before 3 days, you have your testimony.
Ẹ̀rí rẹ kó pọ̀ rẹpẹtẹ.
There be there many testimonies.
Ayé kó gbọ́ nípa ẹ̀rí rẹ.
And the word we hear And so shall it be.
Bẹ́ẹ̀ lá sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Can somebody give God a praise?
Hallelujah.
Can somebody give God a praise?
Hallelujah.
Can somebody give God a praise?
Hallelujah.
Thank you for being here. God bless you. Thank you for being here. Ẹ ṣé, God bless you. Bye bye. Ọlọ́run yóò mi ẹ sí mọ́ ẹ̀yin tẹ́ gbómi dání. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ.
God bless that Power of resurrection rest upon it.
Omi yẹn kó mú ìwòsàn wá fún yín. Kó mú ìṣẹ́gun wá. Jésù bàbá. You are blessed. Thank you for being here. God bless you. Bye bye.